Bẹ́ẹ̀ ti gbọ́ wípé òní lọ́jọ́ òbí Pella. Happy birthday to you, Pella, ọmọ ológo 5G tó ṣá prápra, tó ṣá proper. Ó ti sọdún ọdún yìí, ó ṣèmí ìsìlọ́lá Elédùà. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ bá mọ orúkọ ọ̀dọ́mọkùnrin yìí, ọ̀dọ́mọkùnrin yìí ní gbogbo ènìyàn mọ̀ sí Pella. Adẹ́rìn pòṣónú ni, influencer ní sì ní pẹ̀lú. Tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí TikTok influencer, Pella jẹ́ ọ̀kan gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà àti Áfíríkà lápapọ̀, nítorí wípé Pella lẹni àkọ́kọ́ tó ṣe ohun tẹ́nìkan ò tí ì ṣe rí lórí TikTok. Òun ló ṣe live video lórí TikTok tí over 50,000 people ń wò lẹ́ẹ̀kan ṣoṣo. Pella jẹ́ ọ̀dọ́mọkùnrin kékeré tó fẹ́ràn àwàdà láti ilẹ̀ Ìbàdàn. Ilẹ̀ Ìbàdàn náà ló ti ń ṣe fídíò ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kó tó di èrò Lẹ́kí ní ìlú Èkó wa ń bì. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ràn láti máa wà pẹ̀lú ọ̀dọ́mọkùnrin yìí, wípé gbogbo ìgbà tó bá wà pẹ̀lú rẹ̀ ló máa máa rẹ́rìn-ín, nítorí pé ìṣesí àti ìhùwàsí rẹ̀ ó máa ń pani lẹ́rìn lọ́pọ̀lọpọ̀. Nítorí wípé tí Pella bá ń bínú, ó máa rẹ́rìn-ín, tó bá ń sọ̀rọ̀, ó máa rẹ́rìn-ín, tó bá ń ṣeré pa, ó máa rẹ́rìn-ín, àní tó bá tún bínú náà, ó tún máa rẹ́rìn bákan náà. Ọ̀dọ́mọkùnrin yìí ti gba ọ̀pọ̀lọpọ̀ endorsement, gbogbo èèyàn dẹ̀ ti mọ̀ ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn gbajúmọ̀ olórin wa àti òṣèré. Gbogbo wọn ló mọ ọmọ yìí, wọ́n sì máa ń bá ń ṣeré ní gbogbo ìgbà tí wọ́n bá rí i, pàápàá jùlọ ní gbogbo ìgbà tó bá dẹ̀rín pa wọ́n. Gbogbo wọn máa ń fi owó ta lọ́rẹ̀, wọ́n máa ń fi òbítíbitì owó ṣọwọ́ sí ọmọ yìí ní gbogbo ìgbà. Èyí ló fi dàbẹ́ ni wípé Pella ní young TikTok influencer lórílẹ̀‐èdè Nàìjíríà tó lówó jù. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àmọ́ owó rẹ̀ ò ṣeé máa kà nítorí pé ó sì kéré. Pella jẹ́ ọmọ tó níwà rẹ̀lẹ̀ tó sì ní ìtẹríba, nítorí wípé ní gbogbo ìgbà tó bá ti rí ẹni tó jù lọ, gbogbo ìgbà náà ló máa ń kí wọn, ó sì máa ń fún wọn ní àpọ́nlé tó tọ́ fún oníkálukú. Happy birthday to you, long life and prosperity. Àlékún ní towó, àlékún ní tọrọ̀, àìkú baálẹ̀ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kó máa jẹ́ tiẹ̀. Orúkọ tó bá wọn ni là ń jẹ́ lẹ́yìn odi. Orúkọ oríṣiríṣi ni wọ́n ń pe Pella lórí TikTok app yìí. Àwọn kan á máa pè ní superstar, àwọn ẹlòmíràn á tún máa pè ní king of TikTok, àwọn mìíràn á kẹ̀ tún máa pè ní ògo ọmọ. Àwọn kan á máa pe orúkọ rẹ̀ ní Big Pella, àwọn kan á tún máa pe orúkọ rẹ̀ ní Better Grace, àwọn kan á máa pè ní Glory Boy. Ṣẹ̀wárí gbogbo orúkọ tí wọ́n ń pọmọ yìí wípé orúkọ tó dáa ni. Àwọn orúkọ tí wọ́n ń pè yìí ṣiṣẹ́ lára rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Tó bá ń sọ̀rọ̀ Grace, Pella ní Grace. Tó bá ń sọ̀rọ̀ Glory, Pella gangan ló yẹ kó máa pè ní ọmọ ológo. Ìwọ òbí tó bá ti bímọ àbí tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí, fi àdúrà máa ran ọmọ rẹ lọ́wọ́. Kì í ṣe dùgbà ìgbà tí ọmọ bá jáde yunifásitì àbí ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní gọ́gọ́ lọ́mọ máa mú nǹkan wálé. Látara ẹ̀bùn tí Ọlọ́run fún wọn, wọ́n lè fi máa mú owó wálé, wọ́n lè fi máa di olówó kó fi dọlọ́rọ̀. Ọ̀dọ́mọkùnrin tẹ̀ ń wò yìí kò tí ì pé 20 ọdún, àmọ́ ó ti ń mú àwọn ẹbí rẹ̀, ó ti ń mú wọn yangan, ó ti kórìíre bá bàbá àtìyá rẹ̀. Ẹ jẹ́ kí n fi fọ́nrán kan wọ̀n wá, èyí tí òun àti ọ̀dọ́mọbìnrin kékeré kan náà ṣe ní ìgbà kan sẹ́yìn rí. Orúkọ ọ̀dọ́mọbìnrin yìí ni wọ́n ń pè ní Jarvis. Àwọn méjèèjì náà lọ́jọ́ bẹ̀rẹ̀ kinní yìí kó tó di nǹkan tí gbogbo ayé tẹ́wọ́ gbà. Ìmọ̀ràn mi fún gbogbo ojú tó ń wò mí ni wípé má tí ì jẹun aláta tó o bá fẹ́ wo fọ́nrán yìí, nítorí wípé dandan ni o máa rẹ́rìn-ín. Ẹ jẹ́ ká padà sí ibi tí Pella ti bẹ̀rẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ rèé kó tó di gbajúgbajà ẹni tí gbogbo ayé mọ̀ lónìí. Ẹ̀yin elétí ọ̀fẹ́, ẹ bá mi kí Pella, ẹ bá mi kí fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Kẹ́ jẹ́ ká pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí, kí ẹ sì ṣàdúrà fún ọmọ lọ́jọ́ bí. Ìwọ tí o bá fẹ́ ṣe rere, ẹ jẹ́ ká bóníre yọ kí tiwa náà lè dé. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ like, kẹ́ comment.
Music, yo, the nation. If you're just joining, you're welcome. If you're just joining, you're welcome. Oh, stop. No, no, stop. I will change that for you. I will change it for you. You know the hear word. I will let me remove this thing. See, am I playing with you? Am I playing with you?
Thank you.
Okay, if I did not change it, you not know that I'm not playing. See, if I see you or comment again, if I don't mute you, I don't know what caused it. Try it. Try it, oh. You know yourself, try it. I see you now. If I don't remove that thing, you will not stop that thing you are doing.
Roses, thank you. Roses, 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 Nice.
But just join me. Snipe. Snipe. I love you.
Come on, guys, just snipe this.
Stop. No loser, yeah. Stop. No loser, yeah. I love you. Mwah. Cracking, you bust my head today. I love you. Oh, ice cream.
Those joining you, welcome. Please make friends.
Hello, television o. Hello, television o. Why you? Are you not talking again? Stop it. I love you. La Rose. If you just joining, you're welcome. If you just joining, you're welcome. I love you. Ice cream.
You're welcome. I'm Jarvis. Activate me.
I'm Bella from the AI office. We love you. No.
Thank you for the rose. Rosa.
I'm going. I'm traveling. Bye bye.
Let's do this, guys.
Ah.
Teamwork.
Bye bye.
Teamwork. Don't
I fly to the Pluto. Yeah. Hey. For just joining me, welcome. Mwah, mwah. Oh, oh. Rose. Hey, Rose.
Jarvis, activate me, please.
Stop it. Stop it. I love you. Yeah. Yeah.
Activate the speed. A hand heart. Perfumes.
Let's activate the flame. Oh, La Rose, Sama La Rosa, La Rose, La Rose, La Rose. Stop. I will sneeze. I will sneeze. I will sneeze.
That smells so nice. Thank you, Victor. Oh, thank you for the rose. I smell so nice. Thank you.
La Rose.
Thank you for the rose.
For just joining, you're welcome. I love you.
Thank you for the rose. Rose.
Oh, a clone on my eye.
rose, rose,
Ice cream.
Hooray, hooray, hooray. Celebration time. Thank you, Tom. Hooray, hooray.
For just joining, you're welcome.
Thank you,
For just joining, you're welcome.
Make use of the times two, please. Snipe with the times two. Huh?
Use the times two, please. I beg you. I beg you.
Snipe with the times two, please. Thank you for the rose.
Use the times.